Ojúmọ́ ire mọ́ mi lónìí, ojúbà ẹni tó ṣẹ̀dá ọjọ́. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé o. Òjò ìtura rọ̀ sílẹ̀ rẹpẹtẹ. Ilẹ̀ tó mọ́, ojúmọ́ ire ni. Mo ti bẹ́ẹ̀ lẹ́dàá mi ṣàgbéró.
Ìbàrẹ̀ o arúgbó ọjọ́, ìbàrẹ̀ o kìkìdá mọ́lẹ̀, ìbàrẹ̀ o Ọlọ́run mi, ọba tó pa mí lánàá tó tún jí mi sí ìmọ́lẹ̀ alààyè lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, ọba mi tó jẹ́ kí n máa lanu kí n sì máa rọ́rọ̀ sọ. Gbìngbìn nìkan wo má ṣe é gbé. Ọba mi arúgbó ọjọ́, ọba tọ́jọ́ orí ò sọ́darúgbó. Àwọn onísáyẹ̀nsì wádìí rẹ̀, wọ́n wádìí rẹ̀ títí títí, wọn ò rí birth certificate Ẹlẹ́dùmarè, síbẹ̀ kò darúgbó. Ènìyàn ní gbó o, Olódùmarè kì í gbó. Ènìyàn ní ń dàgbà, ènìyàn ní ń lọ retirement, Ọlọ́run mi kì í lọ retirement. Arúgbó ọjọ́, mo dúpẹ́ o, mo ṣèbàrẹ̀ torí pé ìwọ gangan la ṣíwájú ẹni débẹ̀ má fi ni síbẹ̀ lọ. Ọlọ́run mi ò ṣé o. Ojúmọ́ ire lètò, mo jíire o pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélàńkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó mi létí pìlẹ̀tìpìlẹ̀, ọmọ bàbá tí ń jẹ́ Torí Ọlá Àlàdé ọmọ Johnson. Mo jíire o, ṣé ìwọ náà jíire?
Lọ́kàn mo ti wí fún bí mo ṣe fẹ́ ọ̀rọ̀ mo bẹ́lẹ́dàá mi sọ.
Lónìí sẹ́ẹ̀, mo súre fún ọ lónìí ọjọ́rùú, ọjọ́ Wednesday, ọjọ́ 21 oṣù kẹsàn-án. Wẹ́rẹ́dìwẹ́rẹ́ wẹ́rẹ́dìwẹ́rẹ́, oṣù yìí ń kọjá lọ, ọdún yìí náà ń kọjá lọ. Mo súre, mo sì sọ tẹ́lẹ̀ sáyé rẹ o lówùúrọ̀ yìí wípé o ò ní bọ́dún yìí kọjá lọ. Mo ní bóṣù yìí ti ń kásẹ̀ lẹ̀, wọn ò ní fẹ̀mí rẹ kásẹ̀ oṣù yìí ńlẹ̀ o. Máa gbọ́ mi, kò tí bó ti wù kó rí, kò sí bó ti wù kó le tó, kò ní lè mọ́ ọ lónìí. Àníṣe ẹ̀jẹ̀ rẹ àtiwọ́ àtọmọ àtẹbí àtọkọ àtaya yín tẹ́ ń gbọ́ mi lówùúrọ̀ yìí lónìí ọjọ́ 21 oṣù kẹsàn-án, wọn ò ní fẹ̀jẹ̀ yín pa títì láró o. Bẹ́ẹ̀ ni ẹ̀ ní rìn bọ́ sọ́wọ́ agbénipa, ẹran yóò ní dùn lọ́wọ́ àwọn tí kì í jẹ ẹja, tí kì í jẹ màlúù, tó jẹ́ pé ẹran èèyàn ni wọ́n ń jẹ. Wọn ò ní rẹ́ran yín jẹ lónìí o, láṣẹ Olódùmarè. Mo jíire o.
Mo ti bẹ́lẹ́dàá mi sọ̀rọ̀. Ó ọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ o.
Kí ni mo fẹ́ fi bá ọ sọ̀rọ̀ lówùrọ̀ yìí? Ẹ̀yin ènìyàn mi, ibi tó ní kí n tún gbé yíyà lówùrọ̀ yìí, ibi ọ̀tọ̀ gédégédé ni, ṣùgbọ́n lábẹ́ àkòrí tá à ń bá lọ náà ni. Bẹ́ẹ̀ ni pé àkàbà àkàbà àṣeyọrí ó rọrùn, kò nira. Ṣùgbọ́n ibi tó ní kí n gbé ọgbà lówùrọ̀ yìí, ìbéèrè kan pàtàkì pàtàkì náà ni ìbéèrè lọ́wọ́ rẹ lónìí. Ṣé ìwọ mọ̀ pẹ́ dú? Ṣé ìwọ ń dúpẹ́? Ó yẹ kó o máa dúpẹ́, torí pé ọpẹ́ tó rí yẹn, ìwà ọmọlúwàbí ni. Torí pé Yorùbá sọ wípé yiniyini kẹ́ni kó lè ṣèmíràn. Ẹni tá a ṣe lóore 1,000 tí kò dúpẹ́, ó ti ṣẹ́gi dínà 600 ni. Ṣé ìwọ ń dúpẹ́? O lè máa tẹ̀ máa bè lọ́wọ́ ara rẹ wípé kí lọmọ Yorùbá tún sọ lówùrọ̀ yìí? Ohun tí ó sọ lówùrọ̀ yìí ṣó ṣe dandan ni? Kí ni mo fẹ́ máa dúpẹ́ lé lórí? Kí ló Olódùmarè tí ì ṣe fún mi? Ṣé mo ti lówó bíi Dangote ni? O lè má ti lówó bíi Dangote. Bẹ́ẹ̀ ni, o lè má ti lówó bíi Dangote o. O lè má ti lówó bíi Kásìmáwò ọmọ Abíọ́lá. Ṣùgbọ́n èyí tó lu àṣẹ fún ọ yẹn, Ó yẹ kó o máa dúpẹ́. Olódùmarè ní kí n mọ̀ pé ó ṣàkíyèsí lówùúrọ̀ yìí ni pé ṣé ìwọ náà ń dúpẹ́? Báwo lo ti ń dúpẹ́ sí? Ó ní kí lè ìdí tí mo fi máa dúpẹ́? Jẹ́ kí n sọ fún ọ lówùúrọ̀ yìí. Ǹjẹ́ o mọ̀ wípé ẹ̀yin tẹ́ ẹ kàwé, ìwé ẹ̀rí tó wà lọ́wọ́ rẹ, èyí tó o fi ń ríṣẹ́, àní tó o fi ń ríṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ o mọ̀ wípé ẹnìkan gbé ìwé ẹ̀rí yìí náà dání, ó sì ń gbá jógíráfì ẹsẹ̀ káàkiri gbogbo àgbáyé, kò ríṣẹ́ àtijẹ́ nira. Ìwọ kàwé oríṣẹ́ pẹ̀lú ìwé ẹ̀rí tirẹ̀. Àwọn kan kàwé náà, wọ́n tilẹ̀ ṣe dáadáa ju tiẹ̀ lọ, ṣùgbọ́n lónìí wọ́n ṣì ń wáṣẹ́. Ẹlòmíràn tilẹ̀ sọ wípé bó ṣiṣẹ́ aṣọ́bodè, ìyẹn gẹ̀tìmá, bó ṣòwò ni wọ́n rí fi first class wọn ṣe, àwọn á ṣe é, ṣùgbọ́n ìwọ ríṣẹ́ pẹ̀lú sàbútíkẹ́ẹ̀tì ẹ, ó wá ní pé o ò ní dúpẹ́. Ó yẹ kó o dúpẹ́ ọ̀rẹ́, ó yẹ kó o dúpẹ́ bàbá. Ẹ ìwà rere tí mò ń sọ nípa rẹ̀ ni. Jẹ́ kí n tún sọ fún ọ. Òun sọ wípé kí ni mo fẹ́ dúpẹ́ lé lórí? Ǹjẹ́ o mọ̀ wípé ìwọ tó lọ sílé ìwòsàn, orí ibùsùn tó sùn sí nílé ìwòsàn níbi tó ti lọ gbàtọ́jú, tọ́lọ́run kádàrá pé kó o ní àlàáfíà, orí ibùsùn yìí bákan náà lẹ́nìkan sùn sí lánàá o, ṣùgbọ́n lónìí wọ́n ti ń walẹ̀ wọn. Ó wá ní pé ṣó yẹ kó o dúpẹ́? Ṣé kò wá yẹ kó o dúpẹ́ ni? Ó lọ gbàtọ́jú nílé ìwòsàn, orí ibùsùn tó sùn sí, èyí tó gbàtọ́jú lórí rẹ̀, tó sì tún wá dí, tó tára rẹ̀ jí pépé, tó tún lè jí, tó tún lè máa sáré kiri, ibẹ̀ lẹ́nìkan gbà lọ sọ́run o. Àwẹ̀ ó yẹ kó o máa dúpẹ́. Bẹ́ẹ̀ ni, ohun tí mo fẹ́ kó o mú ní ojúṣe lówùrọ̀ yìí ni pé máa dúpẹ́. Jẹ́ kí ẹnu rẹ kó kún fún ọpẹ́ lábẹ́ bó ti wù kó rí. Ọpẹ́ òun ló ń jẹ Olódùmarè. Ọ̀rẹ́ mi, ó ní kí ló fẹ́ dúpẹ́ lé lórí? Jẹ́ n tún sọ fún ọ. Ó wọkọ̀ lánàá, ọkọ̀ ibi tó ti wọkọ̀ lánàá, ibẹ̀ làwọn kan mà ti wọkọ̀ tí wọ́n ti bọ́ sí pàkúté àwọn ajínigbé. Wọ́n wà lọ́bẹ̀ wọ́ọ́kùn wàhálà, àwọn ẹbí wọn sì ń wá wọn, wọn tí ì rí wọn o, ṣùgbọ́n wọn ò wá wọ̀. Ìwọ lọ, o tún padà wọlé lálẹ́ àná, o tún ti múra tòwúrọ̀ yìí nìyẹn o, o tún fẹ́ bọ́ sọ́nà. Ṣé kò wáyé kó o dúpẹ́ pé ibi tí ìwọ ti wọkọ̀, o ò gbọ́ bólórin kan ti wí ni wípé àánú tí mo rí gbà làwọn kan kò rí gbà, irú ìrírí tí mo rí làwọn kan rí o, ṣùgbọ́n orí oore ọ̀fẹ́ tí mo rí àwọn kò rí, oúnjẹ tí mo jẹ tó ń mára mi dán òun làwọn kan jẹ lẹ̀mí bọ́ o. Ó wá ní pé kò yẹ kó o dúpẹ́. Ọ̀rẹ́ mi, ṣé ìwọ mọ pẹ́ dú? Ó jẹ́ dúpẹ́ lówùrọ̀ yìí. Ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé ìwà aláìmoore ni ìwà kéèyàn má mọ pẹ́ dú, ìwà ìlọ́pẹ́? Bíbélì tiẹ̀ yẹ kó di mọ̀ fún mi wípé ìwà ewu ìgbà ìkẹyìn ni o, ẹ̀mí ewu ìgbà ìkẹyìn ni kéènìyàn kó má mọ pẹ́ dú. Ṣé ìwọ ń dúpẹ́? Èyí tó lọ́ọ́ ṣe fún ọ lánàá, ṣé ò ń dúpẹ́? O tún ti jí lówùrọ̀ yìí pẹ̀lú ìrònú wípé báwo ni wọ́n ti ṣe ṣe. Ṣùgbọ́n ohun tó ní kí n sọ fún ọ lówùrọ̀ ni wípé dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún èyí tó ṣe kọjá, èyí tó sì ń wọ̀nà fún náà. Ṣèdúpẹ́ lọ́wọ́ rẹ̀ wípé Olúwo ṣé o, torí pé èyí tí mò ń wojú rẹ̀ fún lónìí pé wàá ṣe fún mi. Ṣé ìwọ ń dúpẹ́? Ìbéèrè tó wọ́n ní kí n béèrè lọ́wọ́ rẹ lówùrọ̀ yìí nìyẹn wípé báwo ló ti ń dúpẹ́ sí? Ìwà rere tó lè mú ọ̀gá kàbà àṣeyọrí lówùrọ̀ yìí òun ní pé kó o mọ bí a ti ń dúpẹ́. Ṣé ìwọ mọ pẹ́ dú? Ọ̀rẹ́ mi, ǹjẹ́ o ti gbàgbé ẹni tó ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ lọ́jọ́ ìgbéyàwó? Ǹjẹ́ o mọ̀ wípé òun náà ti ṣègbéyàwó? Ó ti bí kìíní, ó ti bí kejì. Àwọn kan sì ṣègbéyàwó. Bẹ́ẹ̀ ni, ìwọ tó ṣègbéyàwó, tó bí kìíní, tó bí kejì, ẹni tó ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ lánàá, ó ti padà ṣègbéyàwó lẹ́yìn ọdún kan o, ṣùgbọ́n ọdún ti ń gorí ọdún, òun ò tí ì rí kankan. Àwọn yẹn sì ń wojú Olúwa fún ọ̀pọ̀lọpọ̀. Ó tilẹ̀ ti bọ́ sí ìtìjú, wọ́n ti fẹ́ yọra, wọ́n ti fẹ́ kọra wọn sílẹ̀.
Ìwọ ní pé kí lóhun tó yẹ kó o dúpẹ́ lé lórí? Àwé dúpẹ́ lówùrọ̀ yìí. Mo ní kó o ṣe kí ni? Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè èyí tó ti ṣe, kódà èyí tí ò tí ì ṣe gan, ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ kí n gbà yín wọlé, gbọ́ bó lórin yìí ṣe wí. Ó yá, ọmọdé yìí.
I'm just scratching the surface.
When we are in storm, we say my own. When we are in trouble, we say, but when we overcome, we say na by power. We never return back, come back to give thanks. When we are in storm, we call upon the Lord. When we are in trouble, we cry to the Lord. But when we overcome, to say na by power. I will never return back, back to give thanks. Èmi mọ̀ pẹ́ dùn, èmi mọ̀ pẹ́ dùn, èmi mọ̀ pẹ́ dùn, ṣé wọ́n mọ̀ pẹ́ dùn? Èmi mọ̀ pẹ́ dùn, èmi mọ̀ pẹ́ dùn, èmi mọ̀ pẹ́ dùn, ṣé wọ́n mọ̀ pẹ́ dùn? Yeah. Ẹni orí Jésù lẹ̀rú bà, ìwọ dẹ́ni Jésù ò ṣe bà, lè tó pa lógójọ tàbí lábà, ta ló ní gbogbo ẹ̀jọ́ Mẹ́sáyà? Jésù mi sọ ẹ́ dolówó, he change your story from beggar to buyer. Bàbá mi sọ ẹ́ dọlọ́lá, ó gbé sókè sí dẹ́ni ayá. Ọba ọba, ọba north, ọba south, ọba àwọn ọba, ọba east, ọba west. He defends you and I, he no be terrible west. His blessings cover you and I, now the blessed God the best. When we are in storm,
Ohun tí mo pé ọ̀nà wo lọ́mọ Yorùbá gbé gbà lówùrọ̀ yìí? Ẹ mo ní kí n fi yẹn kí n fi kí ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́yìn ni. Má jẹ́ kó jẹ́ pé nígbà tó o bá nílò ohun kan ló máa ń pe Olódùmarè. Jẹ́ kó mọ̀ wípé ọmọ tó mọ̀ọ́re nìwọ náà lówùrọ̀ yìí. Ṣé ìwọ mọ pẹ́ dú? Nígbà tí ìṣòro bá dé nìkan ló máa ń ké pe Olúwa. Ṣùgbọ́n nígbà tí Olódùmarè bá ṣe ohun tó ń retí lọ́wọ́ Olódùmarè, ṣèbí ṣe ló máa ń ruga. Àwọn tó ń gbàdúrà fún ẹ, àwọn àáfàá, àwọn wòlíì tí ń gbàdúrà fún ẹ, wọn ò ní jọ ọ́ lójúmọ́. Ìyẹn tiẹ̀ kọ́ ni tí mò ń bá ọ sọ lówùrọ̀ yìí. Ṣùgbọ́n ìbéèrè tí mò ń béèrè tó rìn yìí ń béèrè lọ́wọ́ rẹ ni pé ṣé ìwọ mọ pẹ́ dú?
Ṣé wọ́n mọ̀ pẹ́ dùn? You are hale and hearty.
You are hale and hearty, ara rẹ le koko, ojí o tún fẹ́ máa sá sókè sódò. Ohun tó ní kí n sọ fún ọ lówùrọ̀ yìí ni wípé dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, rábàbà fọlọ́dùmarè. Àní kí wọn náà kàtà dàda kó o dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé Olúwo ṣé o, mo dúpẹ́ èyí tó ṣe lánàá, èyí tó kù níwájú bá mi yanjú rẹ̀. Wọ́n máa fèyí ṣe lọ lórí ètò Mojíire lówùrọ̀ yìí. Máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Mojíire lètò pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Ṣé ìwọ mọ pẹ́ dú?
Matrimony. Hey, he supplies everything I need every day. When we are in storm, when we are in trouble, but when we overcome, it is in our power. We never return back, come back to give thanks. When we are in storm, we call upon the Lord. When we are in trouble, we cry to the Lord. But when we overcome, it is in our power. I will never return back, back to give thanks.
Elédùmarè, mo dúpẹ́ o fún pé o fún mi lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ yìí fún àwọn ènìyàn mi lówùrọ̀ yìí. Ọlọ́run ó ṣé é. Ìwọ náà sọ pé Olúwo ṣé é. Èmi ń dúpẹ́ o lórí àwọn ènìyàn mi, olólùfẹ́ mi gbogbo. Mo dúpẹ́ o wípé ojú wọn sí ìmọ́lẹ̀ alàyè lónìí. Mò ń fàsìkò yìí sọ fún yín wípé ìpolówó làgúnmu òwẹ́ wá polówó lórí ètò yìí. Fún ìkéde àti ìpolówó, ẹ pe ọmọ Yorùbá sórí aago mi o, 08164227860. Bẹ́ẹ̀ ni, àní kò pè mí sórí aago mi, 09157564995. Mo jíire o, Ọlọ́run mi, ẹ kú ojúmọ́.